Ṣẹbọ gbọ̀ngbọ̀n la máa mú ni mo ṣàlàyé nílé bàbá tó bí ọlọ́mọ. Àjẹ́ ní mú ní gbogbo òde gbọ̀ngbọ̀n kú gbọ̀ngbọ̀n kú áwùjọ mìíràn sí ọmọ àdí orí òdi yányányányányá lẹ́mú jòwó láre nílé bàbá tó bí ọlọ́mọ mọ̀ lúfà dé ìwọ ni mo ń gé sí lọ. Sani sẹ́bí wọn lọ́mọ ládé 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 o, ládé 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 aláàfin ládé ṣebí adé òrò lùn àgbà fàlàfin nílé bàbá tó bí ọlọ́mọ mo lógo ìwọ ni mo ń kó bẹ̀rẹ̀ fún. Orí nílé bàbá tó bí ọlọ́mọ, èèyàn tó bú bàbá rẹ̀ lájẹ lọ́jọ́ ńjọ́sí ṣebí èèyàn kúkú ń parọ́ rárá nílé bàbá tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ bá bú bàbá yín ló so ó ní òun torí kíyẹn náà tó fún bàbá yín lórúkọ nílé bàbá tó bí ọlọ́mọ mo bá dé. Nítorí ẹjẹ́ èèyàn ìran bàbá rẹ̀ fi mú kọ́ dájí. Agbárí ọmọ lọ́mọ ni bàbá yín fi mẹ́mu. Mo bomi sọ̀rọ̀ láwẹ̀ ẹ̀jẹ̀ yẹn ń dá mi lọ́rùn nílé bàbá tó bí ọlọ́mọ tẹ́ni ọmọ lógo ìwọ ni mo kí délédélé. Nílé bàbá rẹ̀ tẹ́ni ọmọ ológo, mo róhun tó jọ mí lójú, mo róhun tó yà mí lẹ́nu. Ṣe borí ọmọ tuntun ni bàbá yín fi ń lanu ó kí ọ délé. Ìmọ̀ sẹ́yìn bí ogun bí ogun, a sì máa sẹ́yìn bí ìjà bí ìjà. Dání ọmọ ológo ẹ̀rọ galẹ̀ wà máa ń gbóhùn ẹnu mi dákun má jagun mọ́. Nítorí wọ́n lọ́mọ tógun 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 tógun. Òkè tógun tí ń ológun nílé bàbá tó bí ọlọ́mọ. Òdìyẹ tọdún yìí ọ̀sẹ̀ mi nínú o, ọ̀sẹ̀ mi nínú ọ̀la o, ọ̀sẹ̀ mi nínú àìkú bá alẹ̀ ọ̀rọ̀ gbogbo tó adáwọlé kó mọ yọrí sí rere níre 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 wọ́n sọ̀rọ̀ àtàrí níre níre lójú orí. Tẹ́ni ọmọ ológo. A beautiful soul like you deserve recognition every day. But for this special day, I want to just say how grateful you are to everyone on the heart and caring. More of it on the heart in good health and happy condition. You are once in a million. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún bí ọdún kan.